Guys. How are you all doing? Hello, beautiful people. Beautiful and elegant people. How are you all doing, people? Hello, beautiful people. How are you all doing? I don't have much time to waste here. Yes, I have like 5-6 minutes to spend here. My topic is that growth doesn't require perfection. Yes. When you are saying you want to grow in anything, it doesn't require perfection. Many of us, we are aiming to do something. We have something in our mind. We want to do something. But maybe the thing has not completed for us to start. We begin to do another thing. Begin to copy other people. Whereas your life, your journey is different from someone you are copying. Yes. Until when we know that people has different gifts. My gift is different from yours. Yours is different from mine. There is no way I can copy you and I will be like you. And there's no way you can copy me, you ever be like me. You just be copying. And people that have discernment of the spirit, when they see you, they will know you are copying. Growth does not require perfection. When you want to grow, you focus, yes, on your own path and on your own race. You don't look at others. They may have 10 buildings. It doesn't concern you. You may have a boys quarter and be doing what you want to do. Yes. Growth doesn't require perfection. Another person can be doing what you have in mind, what you aim to do. You can have money. You can have, what they say, you can have equipment and other things to run his own business. Whereas you don't have anything. But when you know what you are doing, wọ́n ní wọ́n náà tọ́ ó sàn ṣe wọ́n náà ń gbòfo. Yes. Àmọ́ ẹ̀yẹ àwọn tó wà ń lu wọn bẹ́ẹ̀ tó jẹ́ alábùkún. Five alive for the kìíní. That is what they put. Mr. Bumi, you are welcome on board. I will soon round up because I don't have time to waste here. Please, I don't have much time to waste here. Our boss, they are around parading, so I won't be have much time to spend. What am I saying? Sister Temitope, are you my welcome on board? Growth does not require perfection. When you are saying you want to improve, when you are saying you want to grow, you don't copy. You don't look at people. You don't watch their things. You don't see the way they are doing things. You stand on your own. You do what you want to do. Yes. Growth doesn't require perfection. Ẹlòmíì, when they invite them to somewhere, maybe they invited them in church or maybe they invited them in any gathering, they will first run themselves a complex, inferiority complex will be worrying them. When they call white, if you have black, that is what you will. Some people, when they have that mentality, they begin to see life. When they call pink, some people, if they don't have that pink, they will sit at home, they won't go. I've tried it many times because I'm a person that I don't have time for rubbish and nonsense. When you say It's pink, they should wear pink. If I don't have pink, I won't because of you go and be buying pink. No. If I have yellow, that's what I'm going to wear. And I'm wear it and I will combine it. I will sit down properly, comport myself. Yes. That is what they call growth. Doesn't require perfection. But some people, if they don't have that pink, they can go and borrow money to buy pink because they have inferiority complex. When I see that you have inferiority complex, I run away from you because it's a dangerous thing. Yes. When you want to grow, inferiority complex, you remove it from your life. Yes. When I'm moving with you, when I see that you have it, inferiority complex, that's what English call it. Yes, because they don't discover themselves. When I see that you have that type of thing, I will run away from you 440. Because when they call pink, you don't have pink. It's yellow you have. You wear your yellow to that place. They cannot send you, and if they send you back, that's their own cup of tea. You can sit down at your own. That is what they call growth does not require perfection. Àwọn lọ dédé jàre, Sister Tèmítọ́pẹ́, ah, you might family. Yes, Sister Bobo doesn't require perfection. Some people, for them to be on them, to do what they know how to do, is difficult for them. Until when they copy, until when they see someone else doing it, until when they come and see what you are doing. You cannot grow to that. You do what comes out from your mind. You do what you know how to do. You bring out your gift. You can't go and be copying Sister Bunmi gift. No. As God created each and every one of us. Mo ní gift tèmi, ó ní gift tiẹ̀. I'm feeling sleepy real bad. I like that. Feeling sleepy real bad. Because I don't even sleep since yesterday. I've not slept. What am I trying to say? Growth doesn't require perfection. They want to be perfect. They want to be like you. They forgot that Rome was not built in a day. That is why when I see you, when I like what you are doing, I say it out, I don't hide it. But I don't copy you. You will not see me doing it. Yes. If I see you wear something I like it, I will tell you I like it. If I want to buy it, yes, I will. Where do you get it from? But when I collected it from you, I will try to but check it again and see if it's going to fit me. If it's not going to fit me, you won't see me buying it. You just see that I collected where you buy it for nothing. Because I've seen it. When I'm moving with you, I see that you have inferiority complex. Whether young or adult or elderly person, one or and I, some men, they have it, inferiority complex. When I see you have it, I will just fashion you one side. Because how can you have inferiority complex when you don't discover your gift? You don't believe in yourself. Growth doesn't require perfection. Rome was not built in a day. You do what you want to do. People will criticize, people will judge. That is, it doesn't concern. Ọmọ Mushin wo nìkan concern, it doesn't concern me. Yes. Anything you want to say, you say it. That is your own business. I've done what I want to do. That is why I don't condemn people. The way they like, they do their things. It's not my business. Yes. Maybe that's their gift, I don't know. Maybe they are copying, I don't know. Maybe they have inferiority complex. That's for them. It doesn't concern me. That is why you will see some people. When they see you are growing, they begin to jealous. Inferiority complex. That's what they call it. Because they don't expect that you will know or you will have what you have. They don't expect it. That is why at times they feel, when they see you grow, they felt bad. Yes. Instead of them to be happy, that I don't even know that this man will do like this. No. Ìbànújẹ́ máa ń dé bá wọn. No. Sorry, I'm coming. I want to talk. Remove this one. Give it to me. Remove this one. Put this there.
Remove. Ẹ jọ̀ọ́, má bínú ẹ̀yin o. Remove this one, Aditi. Put this one there. Give me this. Go there, it's working there. Tó máa ṣe bí dummy. Go there. Put this there. So what am I saying? Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Mo fẹ́ yọ nǹkan jáde fún yín. Ṣé ẹ rí, inferiority complex, when someone has it, and I know that you have it, either at times, when you are looking at some people, you don't need to see them in person. No. When you have discernment of the spirit, when you are in by, my sister Princess, how are you? You are welcome on board. How is the family? When I see, some people, they have the gift. They don't need to see you in person. Right? They don't, yes. When they are looking at whether they see you in YouTube or anywhere they see you, they will know. You have inferiority. The way you will be doing it, they will just be looking at you. Yes. They will know. Ẹni tó bá ní discernment of the spirit, wọ́n máa mọ̀ pé inferiority complex ń worry ẹ̀. Yes. They will know that inferiority complex ń worry ẹ̀. But some people, when they don't have it, they will just be looking at you. They don't know. But when I see you, I don't need to see you in person. I don't need to. I've said it here several times. Either you talk to me on phone or I see you, I will know. If you have it, I will know. Some people, they are in abroad. They see, the mentality that they have in our country, they brought it abroad. Yes. Both elderly people, both young adults. The mentality they have ní country wa yẹn, tó bàlúwa yẹn jẹ́ bó ṣe ń ṣe yẹn, they brought it wá rí lára wọn abroad. When they behave, you will see their character and manner, yeah, and manner speak. Yes. Now they are in abroad, it doesn't mean that they are open eyes. At times I look at some people, where did they brought them up? Níbo ló ti tọ́ wọn? Yes. When they say they are from here, they are from, I begin to see them. They don't portray. I don't see. Because I look at, mo máa ń wòyàn gan. Yes. Mo máa ń wò, mo dẹ̀ máa assess èèyàn gan. I assess you. The way you, gbogbo nǹkan tó bá ń ṣe, ó ká ló kàwé ni o, olóògbé mi. But I look at you. Yes. Growth doesn't require perfection. You don't need to go and be copying because some people are growing, they are doing something, you want to copy them, you want to be like them, you want, no. Growth doesn't require perfection. Ọlọ́run gan sọ nínú, ó nínú nǹkan tá à ń ṣe tí ò perfect yẹn ló sì máa mú nǹkan jáde. Some people, they will create only ní kí ló ń ṣe ń bẹ̀ yẹn, kí ló ń people will criticize, they will judge. That is, it doesn't concern me. Kò kàn mí. Ọmọdé ò bá bọ́mọdé bá bú mi, ìyá ẹ̀ ní máa rán sí. Bàbá ti wà nù kòtò, èpè yẹn á lọ báyẹn bẹ́ẹ̀. Yes. It doesn't concern me because I do my own thing as God. When you see me outside, the way I talk here is the way I talk outside. Ebi òun my way, I don't have time. Mo ní mo ṣe ráyè sí máa wò yàn. I've said it here before. It's one lady I used to look. Mo máa ń wo lady yẹn, mo sì tún wò láàárọ̀ yìí. Yes, I will. Bó sọ ti pẹ́ díẹ̀ tí mo tiẹ̀ ti wò, bóyá torí pé mo busy ni. Ok, mo wò lánàá. Àná mo wò, mo tún ti wò láàárọ̀ yìí. Níbi tó ti ń sọ pé àwọn kan pé wọ́n fi age ń bú nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Tó bínú bọ́ síta. They will be commenting because of their jealous and inferiority complex they have for that lady. And she's doing her own thing. O ò lè ever rí koríko copy. She's always be herself. Always. Àwọn kan tó bá tí jí wá wo nǹkan tó ń ṣe yìí, ayé wọn ò tí ì dá. They want to, because the growth doesn't require perfection. No, it doesn't. Mo kàwé, mo ṣe bí ní ìyẹn ò ní kó grow. Mo ti sọ ní last week níbí, Sister Ruth Ayuma, you come on board. Mo ti sọ, do you best and live? Yes, Sister Mubo. Mo ti sọ níbí last week. Mo ní mo ní ọ̀rẹ́ kan. I've said it here pé àpàtàkì ní tàtà ṣe ní ìyẹn ta. But when she dress, When she dress, mi ì rí nǹkan kó ga púpọ̀. But tó bá múra, ṣòkòtò ló wọ̀ ní, kaba ló, she's O lè mọ̀ pé nǹkan ó kàwé púpọ̀, ó kúrò ní school ní lọ join ìyá ẹ̀ because ìyá ẹ̀ rí ṣe ń di iṣẹ́ yẹn. Nǹkan tó ń tán ó wà ń bẹ̀. Ẹ̀gbọ́n mi kan ló ń bárajà ní some months, some days ago, tí ẹ̀rọ sígbà yánú last month. Yes, ibẹ̀ ló wà. When you are going to party with her, tó bá wọ ìró àti bùbá, tó bá fún ọ ní airtime, o ò lè rí kó sọ pé kọ́tọ́ kó dẹ̀ kájú bóyá fún two or three ló ti kúrò. It's my friend. Bàbá tó bí mi dìídì pè mí, ó ní tóun bá wò tó bá múra, ó ní ṣe ló máa ń dàbí ẹni tó gbé professor. Yes, but ẹlòmíì dẹ̀ ni wọ́n máa kéde àwọn ka masters and their behaviour doesn't, there is nothing to write home about. The way they portray themselves, the image they show us, they don't say. Wọ́n ti máa wò pé ṣáà ilé ìtì ẹ̀gbà school kọjá. Yes, when they say they have masters, they have professor, ẹ̀mí ìtúnú wọn ti kàwé ju ẹ̀ kí ló kọ́ máa mi tó ń kà ẹ̀ tó máa ṣe English Ṣóyínká. They will say they are even more than Ṣóyínká. They speak big grammar. There is nothing wrong to write your own way, but their character, their behavior, their attitude. When you say you go to gbogbo àwọn school here, you're supposed to come out, comport yourself. Yes. The way tó máa fi jókòó, the way tó máa fi sọ̀rọ̀, the way tó fi tọ́ what you know. Wọ́n ní ìrínisí nìsọni lọ́jọ́. They keep on saying this, they keep on saying that. Ọmọ tí mò ń sọ yìí, lady tí mò ń sọ yìí, July ní birthday tiẹ̀, the same year lọ́jọ́ bí wa, mo ṣe birthday next month. Yes, lady tí mò ń sọ yìí. Tóun àtàwọn tó láwọn ka Cambridge bá dúró, wọn ti dúró lẹ́gbẹ̀ẹ́ kẹ̀, wọn ò lè stand there. Bàbá tó bí mi níbi tó dàgbà dé, ó dìde pè mí. Ó ní ọ̀rẹ́ rẹ̀ yìí, ìmúra rẹ̀ ṣó máa ń dùn mọ́ mi, ṣó máa múra, ó ló máa múra ní. Wọ́n tó pé bí professor, ó ní gbogbo ẹ sì ń rún wọ̀. The way tó dẹ̀ fi máa, her marching, her step, the way she carry herself, ó lè mọ̀ pé form three ló ti dúró. Growth doesn't require perfection. You don't need to be perfect. You don't need to be ẹlòmíì ojoojúmọ́ ló máa wò yìí. Fault ẹ ló máa rí. Lára fault ẹ tó dẹ̀ ń rí yẹn, and he or she, they are copying. Some people are like that. Nigeria was like, who have time for that nonsense? I don't have, how many, I don't have it. But this lady I'm talking about, ọ̀rẹ́ mi tí máa ń wo kíní ẹ̀yìn, mo like ẹ̀yìn. Mo ti, ó máa, mo ti wò ó, everyday ló máa ń gbé wá. Àná ó gbé wá, mo rí. Èní mo sì ti wò ó. Mi lè ṣe kí n má wò ó because I always like her. She be herself, o lè rí kó copy. O lè rí kó máa ṣe nǹkan, o lè rí kó máa jẹ́ nìkan wò. Nǹkan tó bá ní ló máa ń ṣe. Bí kitchen yẹn ṣe rí, ó máa show ẹ̀. Yes, yàrá ẹ̀gbọ́n á show gbogbo ẹ̀. Ìwọ ló lẹ́nu ẹ̀. Torí àwọn tó máa ń sọ̀rọ̀ tó ń búyàn yìí, when you can even give her, tó bá lè fún yàn, ẹlòmíì ò lè fún yàn, á sì máa bú ẹ. Pátá ẹyọ kan ẹlòmíì ò lè rà fún yàn, á sì máa bú ẹ. Ó ya àwọn débi pé wọ́n ṣépè àwọn fún mi, kò lè rà fún ẹ, kò lè fún ẹ lówó, kò lè fún ẹ ní nǹkan kan. Material things they cannot give, but they wọ́n yọ ẹnu ẹ̀ ṣètì, wọ́n yọ ẹnu ẹ̀ gàn. Yes, pẹ̀gànpẹ̀gàn dẹ̀ ní tó bá jáde kò lè ní lárí. Yes, pẹ̀gànpẹ̀gàn tó bá gbé sáàrin àwọn millions, he won't be able to stand there. Àwọn dẹ̀ ló máa rí fault, àwọn ló máa rí gbogbo kí wọ́n dẹ̀ copying from you, they are see, because growth is not perfection. Nǹkan tó mọ̀ nípa ìṣe kó kúrò tí kó máa lọ tí ẹni bá fẹ́ kó orí kó pẹ̀lú, that is your own business. Kò concern mi sẹ́, kò concern mi, it doesn't concern me. N tèmi mọ̀ ṣe òun lèmi ṣe, because mi lè máa wá gbá alágbo ṣiṣẹ́. N tí mi bá mọ̀ ṣe mo lè, I cannot be doing it. N tí mi bá mọ̀ ṣe mi lè máa force ara mi ṣe. I'm not the one, I can't do that. May the Lord help us. I don't have much time to spend here. Àwọn director ẹ̀ wà àwọn ìkàkiri. Yes. Growth doesn't require perfection. When you don't discover your gift, játijàti ló máa ṣe. Ó máa kọ̀ máa lọ́mọ jíyàn, ó máa copy kiri. When you don't be yourself, you don't believe in yourself. You are looking for growth. Ẹlòmíì inú wọn, irú àwọn ìyá wa tó ti dàgbà yẹn, tó ti ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, they want to be like them. But they don't have words in their mouth. N tó ń jáde lẹ́nu wọn gan, ọjọ́ bí tó ọmọ ọdún 2. And you want to be like them. You want to grow like them. Growth doesn't require perfection. No. But you know how to do it.
You will see some people that will criticize, talking rubbish, nonsense. It doesn't concern you. You are less concerned. Tó bá ti rí wọn tó ń complete, yóò ti mọ̀ pọ́n tí wá jí ẹ wò ni. It doesn't concern you. Èyí tó bá wù kó bí lọ́mọ náà, oṣù wa ṣépè fún ìyá tó bí. Tó sì yẹ ẹ bá kọ ni kò ní máa ṣòṣì kiri. Growth doesn't require perfection. Ìwọ tó bá ń pẹ̀gàn yàn, ó dẹ̀ pé ó máa lọ máa jíyàn wò kiri ni. You cannot be yourself. You just have to, you know. Some people, they are so obsessed to you. I don't know why. When I have, you know, I was telling someone this morning. Yes. It's a Makota discourse. It's a sister from Mushin here. I don't know what we are discussing something. You know, Simon, I can't remember now. She was telling me about that person. And that person, I told her, I said, "You're supposed to know me by now. When I'm moving with you, either man or woman, when you open my heart," that is why I don't just move with anyone if I don't want to open my heart. When I open my heart, lady kan ṣe kíní kan, lady yẹn máa mo follow ẹ̀, ó ṣe kí ló ń pè kíní yẹn, program kan orí ìkan ní bíi 2 weeks ago àbí last week, I can't remember. Ó ní ìwọ tó ti bá mi jẹ rí, ó ní mo ti rí ẹ rí, ó láti sọ̀rọ̀ rí, ó láti jọ rìn rí, a ti pera wa lórí fóònù rí, àwa sọ̀rọ̀, mo ní kò ní da fún mi. Yes, because you know, when she said that, I laughed because ó máa ń pààyàn lẹ́rìn. I laughed. Ó ti sọ̀rọ̀ kan tí mo ti wá sọ ọ̀rọ̀ ẹ̀bí tí mo ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìbí báyìí. I laughed when I heard that from her. I laughed. Later, I sat down. I reflected back. I reflected back to what she said. You know, I was not thinking, pé kí ni lady sọ? Mo ń rò pé kí ni lady sọ, mo wá get pé n tó mu sọ̀rọ̀ yẹn, inú ẹ̀ máa da. Ó ti ń bẹ́ ẹ rìn, ó bẹ́ẹ̀ jẹun, ó pè é lórí aago, ẹjọ́ ń ṣọ̀rẹ́, ẹjọ́ ṣe kínní. Kí ló dé tó wá bàjá? Ó ní kò ní da fún ẹsẹ̀. Mo wá rí, you know, mo wá rí, I keep on, that thing keep on recording. Mo ní, tí lady sọ is saying the truth. Because why do we want to fight? Yes, why? Ó ní mo ti bẹ́ẹ̀ jẹ rí, àtijọ́ jẹun, àtijọ́ rìn, àtijọ́ pera wa lórí aago, àtijọ́ ṣọ̀rẹ́, àtijọ́ ṣe gbogbo. Àwa ṣọ̀rẹ́, mo ní kò ní da fún ẹ. Ó ní e no go better for you. Why she say that? Ó ní ó mọ ohun tó ṣe sọ bẹ́ẹ̀. Her reason is best known to her. But ìgbà tẹ́mi jókòó tí mo rò ó, mo ti rò lọ fà. Ọ̀rọ̀ yẹn wúwo gan. Yes. Some people, when they are move, when I was like I said, I was talking to someone this morning. She told me something and I told her, I said, "You're supposed to know me by now. What you are asking me to do, I don't think I can do it. You know me now. Why are you telling me again?" When I'm moving with you, I move with you with an open mind. I do everything with you like a sister, like a brother. But when I see that your attitude, your character, èéfín ìwà tó bá gbé sí, ó máa burú ni. Kò sẹ́ni tí ò ní tiẹ̀ lọ́wọ́. But àwọn ìwà kan wà tó dangerous, tó jẹ́ kó sá fún yàn fún. When I see you are like that, I will just pack you one side. I told her, I said, "You know me, because you're supposed to know me now. Why are you not telling me to do that? You know I cannot do it. What you're telling me, I cannot do it." That is me. When I see that this is how you are, yes, I will just be myself. May the Lord help us. Growth doesn't require perfection. Yes, growth will require perfection. That's my topic. Ó ní mo fẹ́ sọ ń bẹ̀ yẹn kí ọmọ ẹranko yáyò yẹn. Yes, kó tó wá máa tọrọ owó lọ́wọ́ mi. Tó mú mi tó aggravate mi, ọmọ ẹranko yáyò. Tó ń gbowó ìjọba tí ò tẹ́ lọ́rùn, ọmọ tó ń wọnú àkáǹtì ẹ̀ lójoojúmọ́, tó tún tọrọ owó lọ́wọ́ tèmi. Mo lè sọ tó bá tọrọ lẹ́ẹ̀kejì, máa gbé ìgbàjú fún ojú ajá dànù. Bá àwọn ìjọba tó ń fún ẹ lówó tó bá ẹ jẹ́. Gbogbo tó wọ̀ látòkè délẹ̀ tó kópa. How do you want me to do that? I cannot. May the Lord help us. Growth Does not require perfection. Always do your own thing as you know how to do it. Ṣékelé ní pékélé. You know, do it, you leave it. Do your best and leave the rest for God. You don't need to copy anyone. I won't say more than that today. Àìmá máa gbarú ọ̀rọ̀ yẹn, òun ló máa ń jẹ́ kẹ́lòmíì máa jealous, kó máa dára, kó máa ṣòṣì kiri. When you know you have your gifts, I have my gifts. When you know orí tó gbé wáyé yàtọ̀ sí tèmi. When you know that our God knows best. You know, mo gbé fídíò kan sí ibẹ̀ ní last week, okay? When they remain silent, you will know there are some things they cannot condone, they cannot bear, they cannot stand, they cannot, inferiority complex. There are some things they cannot stand. They will run or they will keep mute. Then you have inferiority complex. Sister mi ló sọ fún mi. Ó ní tán ẹlòmíì inú wọn tó bá ní inferiority complex, ó ní tó bá ń pe ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó ní tó bá ráwọn ọ̀rẹ́ wọn náà jákujàku ló máa rí. Ó ní because they see they can wọn ò dá wọn ò rí ló ń fẹ́ jẹ lára wọn. Sister mi ló sọ. Ó ní tó bá ráwọn ọ̀rẹ́ wọn náà, ó ní rádaràda ló máa rí. Àwọn tó pè láwọn ọ̀rẹ́ wọn. Because they cannot differentiate. Wọn ò mọ kú yàtọ̀ sí wọn. Yes. Growth does not require perfection. You know, help us. Some people, they want to be, oh, okay, let me use this as a case study. Ọmọ tàbí lẹ́nu tàbí tó dà, ó máa kọ́kọ́ wọn eyín. Kò jẹ́ ojoojúmọ́ ló máa gbogbo eyín yìí, ìkan ló máa kọ́kọ́ jáde, káwọn tó kù tó máa jáde. When the child wants to start walking, tó bá gbé ẹsẹ̀ kan, á nọlẹ̀. That is growth. Tó bá di ọjọ́ kejì, ẹ̀ tún gbé dúró, ẹ̀ ní kó rìn. Tó bá gbẹ́sẹ̀ kejì, ó lè tún ṣubú, á tún dìde. Èmi inú wọn máa jẹ́ ọmọ tó ní akíkanjú, kò ní fẹ́, tó bá gbé ánirọ́ á lóun fẹ́ rìn. Ó lè rìn kó tún gbẹ́sẹ̀ kejì, á tún ṣubú. Yes. Tó bá máa ní ọjọ́ kẹta, tó bá máa gbé sí àbí tó bá gbé sí títí ọ̀sẹ̀ kan, títí ọ̀sẹ̀ méjì, the leg will balance on the ground. Yes, that is growth. O lè gbé sílẹ̀ pé kó ní kó dẹ̀ rìn lọ́jọ́ méjì kó máa rìn fàáfàá. No, the child has to stumble, ṣubú ná, kó tó kẹsẹ̀ tó balance lórí ilẹ̀. Ọmọ tó kò ń gbé dání lójoojúmọ́, ẹ̀ṣẹ̀ gbé sílẹ̀, ó tí ń gbé báyìí, á dẹ̀ máa rìn lọ bẹ́ẹ̀. No, that is how life is. Some people, they are not contented with what they have. They are not contented. Wọ́n máa ga òṣìṣà ni. They are not contented because they don't know who they are. Growth doesn't require perfection. That's my topic. Until always know that when you are doing your things gradually, gradually, growth will come out from it. When you say you want to be perfect, tó bá lọ fẹ́ perfect, tó fẹ́ ṣe nǹkan kan, when you want, there are many things that are happening that I see, I laugh. May the Lord help us. Until I come your way again, you all have a lovely and wonderful. Sister Bubu, ó dà ẹ́ pẹ́yìn nìkan lẹ́kùn bí o. Mo ti rí sìn. I've seen it. I don't have time for nonsense and rubbish. I've seen it here. Post tí mo gbé síbẹ̀, you people are not working on it. No problem. The English says, as you lay your bed, so shall you lie on it. Àwa ń bẹ náà ń bí ni. Ó kú ní èmi ń bẹ náà ní ibi yìí. Èmi ò ní owó tèmi fẹ́ gbé sílẹ̀ tí máa gbélé máa lọ máa fi ṣe business. Èmi náà wẹ́n tí ó gbé fún mi náà sí tèmi fi ṣe business. Wọ́n sọ fún mi pé mi ò mọ business ṣe. Mo bá ìyá mi ṣe dàgbà. Wọ́n sọ fún yín bẹ́ẹ̀. Ọmọ tó tajà lójú wòye for several years. Ṣé máa sọ fún ẹ pé kò mọ business ṣe? Èmi náà mọ̀ ṣe, I know how to do business. Èmi ò lówó tèmi fẹ́ gbé fún ìyàrá fi ṣe business. Ẹ lọ sọ́dọ̀ Jari Fakọ́sì lẹ́kọ̀ọ́. Àbí kẹ́ lọ sọ́dọ̀ kí ló ń pè? Tí Jari Fakọ́sì bá dẹ̀ sí mọ́, ẹ lọ bá àwọn ọmọ yìí. Ọ̀kẹ́ lọ sọ́dọ̀ àwọn olówó ìlú ní Dangote wà ń bẹ, lọ bá wọn. Àwọn ló lè gbowó fún yín. Yes, you help me, I help you. The post I put there now, I don't see any. Sister Bumbo, you too, you are not working on it. I thank you for what you did. God bless you, ma. But you are not working on it. Sister Bumbo, yesterday I was at kí ló ń pè bẹ́ẹ̀? Concert. I did not see you, Sister Bumbo. I did not see you. You are not there. Mo ráwọn tó wá síbẹ̀. You are not there yesterday. And I put it there. I want to go to this place. I said it. You are not there. Ènìyàn láṣọ ẹni.
Bá a bọ́ sí láìfù bá rẹ́ nìkan, èèyàn láṣọ èèyàn. Bó ṣe gé nìkan ló ń wò wá, èèyàn láṣọ èèyàn. Olótìtọ́ àríyàn kì í ṣọ̀rẹ́ aráyé ṣe. Sọ̀ni ló sọ bẹ́ẹ̀. Olótìtọ́ èèyàn ò ń ṣe ọ̀rẹ́ aráyé. Irọ́ láyé fẹ́, òun náà lẹ fẹ́ ní Nàìjíríà, òun ló ṣe Nàìjíríà bẹ́ẹ̀. Irọ́ ni kùrà. Bọ́n bá kínní ní abẹ́ obìnrin kan ní Nàìjíríà, á ní ṣùkú ẹgbẹ́, ṣùkú àgbàdo ni. Bẹ́ẹ̀ ló máa sọ because of irọ́ ti bá yé wọn jẹ́. They are not truthful. I'm having flat battery. I view the post. I view the post lásán, Sister Mumu. I view the post. Ẹ bá ní plan ṣáàtì àbí náà ìpínlẹ̀ lẹ́yìn. Ẹ lọ ṣáàjì battery. I view the post. I view the post lásán àbí kẹ́ mú ṣiṣẹ́ ta ní kẹ́ ṣe. I view the post. Kí ló ń jẹ́ view the post? But I view the post. I view the post. Àbí ló ń jẹ́ view the post? Àní ẹ lọ ṣiṣẹ́ ta ní ẹ ṣiṣẹ́. I view the post. I just want to try what they said they want to do. I want to try. There's no harm in trying. That's my mother English. My mother will say, "Try now. There's no harm in trying." Yes. She doesn't go, but she have this. Number six here, pé, and go and try it. There's no harm in trying. Ẹnu ẹ̀ ni mo kọ́kọ́ gbọ́ àgbàlá wa kékeré. There's no harm in trying. They say we should try. That I want to try, just to try. They did not help us. We are all striving. I just want to try. They put it there that we should know. Then I want to try. There's no harm in it. And if I have you people, they are not helping because I'm not giving. I don't have money to give. I keep on saying that. I don't have money to give. Say what I don't. Have you ever seen pé ẹ gbà ẹ gbé fáwọn? Did you see that here? I don't have money to give anybody. We náà fẹ́ tó máa fún mi lówó. I need money. Kò sẹ́ni tí ò ní ìdówó. Yes. There's no harm in trying. I put it there for us to help each other, to help, to support. But when you think there's no money, you don't want to support, that's your own cup of tea. God sees your heart. He's the one that searches your heart. The one thing you people don't know. Ó dáa kéèyàn máa ṣoore gan. Yes. It's good to be good. Mi ì ní kó ṣoore kó máa ra lé kó máa ṣe gbẹ̀ fún gbogbo èèyàn tó bá lágbára o. But oore dáa. Oore dáa gan. Àwọn tí mi tiẹ̀ mọ̀ rí tí mi bá tán wọ́n ti ṣe mí láàánú ní bíbá. Yes, mi ì bá wọn tán, mi ì rí wọn rí láyé mi. They are helping me. Ìyá kan ni mo sọ pé ṣòkòtò tí mo tún wọ̀ báyìí, ìyá yìí ló ń rà á. She knows that I like to put on ṣòkòtò tí ò ní bẹ́ẹ̀ máa dé bẹ́ẹ̀tì. I don't have time for that. Jeans nìkan ni máa ń dé bẹ́ẹ̀tì. Jeans mi gan ti wà tí ò ní bẹ́ẹ̀tì. Ìyá mi tẹ̀lé. Ìyá yìí mọ̀ pé ṣòkòtò yẹn ni mo like. Ìyá òyìnbó ni, mi ò mọ̀ rí láyé mi tí mo wá yìí. Mi ò rí ní ìgbésí ayé mi. She is a retired teacher. English ló kọ́ nílùú. Yes. Mi ò mọ̀ oore da kéèyàn máa ṣòro, má máa ṣe àwọn yé máa ṣe játijàti. Yé máa tó bá lówó gbé fún yàn, help èèyàn pẹ̀lú nǹkan tó ní. Òdìbá kó gbé mílíọ̀nù fún àkọrọ owó ń bí. Àbẹ́rí mi kí n máa ní ẹjọ́ ẹ ṣe star, ẹ gbọ́nà star lẹ́nu mi rí. Ẹni bá fẹ́ kó fún mi, ẹni bá tí ò bá lágbára, òní kí n máa ní kí n máa ṣe star, star, kí n máa fún mi star. Ọlọ́run làwa bá dúró ń bí káàkiri tù ní wa. Yes. Rome was not built in a day. Ọlọ́run á ṣàánú àwa náà. Yes. Oore da púpọ̀, máa ṣoore. When you say they are not giving you money, you don't want to support. God sees your heart. It's no problem. There's no harm in trying. I just want to try. They say we should try and I want to try. But if you think there's no money, they are not giving you money every weekend. Yes. To go and be eating turkey, chicken. They're not giving you that money, you don't want to support. It's left for you. God sees your heart. I don't care. And God sees my heart. Ìwọ tó fẹ́ ràn yàn lọ́wọ́ tó ní ìdìrànlọ́wọ́ lọ́dọ̀ èèyàn, irọ́ ló pa. O lè máa ràn yàn lọ́wọ́ with your talent, with what you know. With everything, with maybe words of mouth, encouragement, edifying. O lè help èèyàn pẹ̀lú yẹn. You just sit down there, you want people to be giving you money. Irọ́ ló pa sẹ́. Irọ́ ló pa. Oore dà sẹ́, oore dà. But when I'm saying it, I'm not begging anybody. If you like, you do. If you like, you leave. Me, I'm trying. What they have me to do, I'm trying it. There is no harm in trying. Yes. Ẹlòmíà kan, there are some people, gbogbo àwọn olówó tarí ìlú wa, àwọn Dangote, there are many things that to try now. Tẹ́pọ̀ ti gbówó sí tó ti fail.
Wọ́n bá wọn níwájú wá sọ fún yín. Wọ́n dẹ̀ ṣe mí, ó gbé wọn sókè, wọ́n sanwó dánwó lówó. Àmọ́ tó ti ṣe tó ti fail, owó tó ti ná tó ti dìná, tó ti forfeit. That is how life is. There's no harm in trying. If you like, you support. If you like, you are expecting money, it's left for you. Sister Ruth is no more to be, it's nowhere to be found. She's not here again. Just good money and she will go. That is the way she behave. I'm saying it openly here. Yes. Good money, ma she go. There's no harm in trying, no problem. As you lay your bed, so shall you lie on it. I won't say more than that. Growth doesn't require perfection. Be yourself and believe in yourself. Tó bá jẹ́ ta ló mọ̀ ọ́ tà. Believe in yourself, pátá yẹn ó ń ta dáadáa. Ó mọ̀ ọ́ tà. Yes. Ẹ kúkọ́ lọ máa wẹ́n tó ń ta sẹ̀mó. Ó jẹ́ tó ní sẹ̀mó yẹn ló ṣàmà lọ máa wá kiri orí social media tó máa nà kiri bí ọ̀nà àgùnfọ́n. Ata tó ń tà yẹn, tọ́nà díẹ̀ gbàdúrà ẹ̀ díẹ̀, why don't you face that one? Kí ló bá ẹ? There's no harm in trying. Growth doesn't require perfection. See you soon. Sister Bubu, that's ẹ̀kọ́ kan jẹ́ ká sáré kàkí tó máa lọ jàre. Sister said, I cannot comment. I was just this comment on this. Okay, Sister Bubu. Giving up is not allowed. We keep trying. That's why I do challenge myself. Hope for more views. No problem, Sister Bumi. Just do your best and leave the rest. What you can do. They say we should try. I'm trying. I'm not saying do or die. I'm not like that. Yes. That is why mo ń ṣe mo ń jásíbí jásíbí kí lè jẹun káwọn ọmọ mi lè jẹun kí lè rówó lé san kí lè rówó gbogbo ẹ̀ san. Kọ́ta má wọ́n bá máa tọrọ lọ́wọ́ wọn. There's no, I mean, I'm just trying. Yes. Kò sí harm nínú trying. Wọn nínú trying ò dẹ̀ pé wọ́n máa ṣá orí ẹ̀ náà. There's no harm in trying. But you cannot just sit down and not never see something to help someone with. Mo ti sọ fún yín several times, àwọn olówó tẹ̀ ń wò yìí. Wọ́n máa láwọn ọmọ tó ń bá rìn ládùúgbò. Wọ́n máa láwọn ọmọ tó jọ grow ládùúgbò. Yes. Wọ́n máa ṣẹ́ mọ̀, wọ́n máa ní gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Wọ́n fún wọn lówó, wọ́n help wọn, wọ́n help ìyàwó ọmọ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. But wọn kò déédéé help wọn kọ́ máa kọ́ sọ wọ́n di redundant. They must have something here. Bóyá ọmọ ní àdádì ibi ló yẹ ká ṣe sí. Daddy àní òkè àmì ìdẹ́mọ̀ pé a ṣe ó ti gba nǹkan nínú ọpọlọ ẹ̀ nìyẹn. Òye pé kókò jókòó kó máa gbowó daddy kí daddy máa kẹ́ran sílé ẹ̀ kó máa jẹ àti ìyàwó ẹ̀ kó máa bímọ lé mọ́ ń bẹ̀. That is not daddy will be doing. Daddy is not stupid. Gbogbo àwọn olówó tẹ́ rí ìlú wa, are they stupid? They are not stupid. They know what they are doing. All these boys àdúgbò, girls àdúgbò tó ń ràn lọ́wọ́, they will be collecting their talents. Èmi inú wọn jẹ́ ó mọ̀ drive, wọ́n lè sáré pé gbogbo wọ́n gbé mi kíníkan kíníkan. Ọ̀ gbá mi àmọ́ fẹ́ gbé ẹ lọ síbì kan jẹ́ ká jọ lọ́mọ̀ pé tó bá jókòó táwọn àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ tó edifying, comforting, ọ̀rọ̀ gidi. Ewu kọ́kọ́ máa búyàn kó máa ṣaṣa kiri náà. Ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ ọmọ tó kọ́ tó gbẹ̀kọ́ ló ń gbọ́ létí ẹ̀, ló ń gbọ́ sétí. And they are helping that person. It's not just the wọ́n bá di pé ó redundant wọn ní gbé lọ sẹ́ni gbé ẹ̀. Lọ́wọ́ kan tó bá gbé débẹ̀ yóò dúró kò bí dánmí ni. Yes, á dẹ̀ máa jẹun bí àjẹkú, á tún dì lọlé. But when they know that they are getting something from his brain or her brain, they will take him or her to that place. Tó bá débẹ̀ kan ọ̀rọ̀ tó máa sọ, ọ̀rọ̀ ọlọ́gbọ́n orí, gbogbo àwọn tó jọ jókòó ní sákò àwọn olówó yẹn gan máa wò pé abolo ti rí gẹ́ẹ̀yì, abolo ti rí ọmọ yìí máa ṣe kínní. That's what they do. Ọmọ yẹn dọ́mí mà ló gbé wá bí. Doesn't have anything in brain. O kò máa kó oúnjẹ sílé ẹ̀. No, it's not done. Yes, I have a lot of them. Tó yẹ pé wọ́n ní owó, mo dá àwọn area àwọn tó ń gbé dání tó ń gbé kínní, wọ́n rí nǹkan tó ń gain from them. They're just not sitting down in their house and be expecting them to be giving them money and their family and be do, that's nonsense. Olówó kankan ò lè ṣe yẹn. Olówó tó bá fẹ́ ṣe kó wá sọ fún mi bí. Very redundant, dumb in brain, skull dumb. Òun lòun kàn bá ṣe, òun kó oúnjẹ sílé. He doesn't have anything to offer. That is why when you want to marry, woman tó máa ní anything, ìyàwó ẹ̀ lè máa lówó, but àwọn ọ̀rọ̀, àwọn ibi tó, ìjọba jọ jáde, ìdíwé tó fi máa comport ara rẹ̀, ó lè jẹ́ ló fi ń wo ọkùnrin yìí. Ó ní something to offer to give. But obìnrin yẹn mi, akọ, and they follow man, they do like riff raff. Máa yẹn máa sá ni. Bẹ́ẹ̀ náà nìyá ọkùnrin, obìnrin. Tó bá jẹ́ ọkùnrin tó yẹ pé tó bá jókòó tì àwọn ọ̀rọ̀ tó máa fún ẹ, ọ̀rọ̀ kan, wọ́n máa gain from him. You stay by that man. Èmi ìkẹ́ni wọn, ọ̀rọ̀ riff raff, ọ̀rọ̀ kò bá kùn gbé lókàn wọn máa sọ, yóò wá yẹra fún yín. Ilé ayé ṣe rí nìyí. Nobody want to move with down skull.
No. Nobody. Not to move with dog score. Kò má ní ẹni tí tó fi ń support èèyàn. Kò sí ẹni tó fẹ́ bá dán àwọn olówó yẹn lọ bí wọn ò bá dán score olórí síta wọn ò bá wọn rìn. They don't move with them. They don't just keep money, give them money and be looking at them. No. You say something to offer for others, not just collecting. Yes. Aláwọn olówó tó ń tẹ̀lé kiri yìí, tó fowó nu bàtà yìí, wọn kàn kó oúnjẹ sílé àwọn kinní kan. Ọdún wọn tó ń kó oúnjẹ sílé wọn tó ń mú jáde yẹn, wàá rí wọn máa gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ni. Olówó èmi, ó lè jẹ́ dírẹ́fà máa wà, ọmọ tó láìkì ládùúgbò àjókòó síwájú wọn, àjókòó sí káwọn ọ̀rọ̀ tó máa jáde látẹnu ẹ̀ níwájú sí máà nìyẹn, inú ẹ̀ máa dùn kó ń gbé òun bá ṣe. Wọ́n tún lè máa lọlé kó 100,000 sápò ẹ̀. That means he has already gained from him or her. Lọ kókó kó máa gbé kiri, kó máa jẹun kiri, kó tún máa kó lọlé, kó má ní nǹkan tó máa kí dumb ẹ̀, kí skull ẹ̀ kọ́ dumb. Nobody olówó ready láti ṣe yìí. Yes, and I'm olówó. I'm not ready to do that. Torí àpò mọ́ra là ń pè tèmi dìde. I'm not ready to do that. You must give. See something that you are putting on the table. Yes. You must put something on the table. You must have something in your brain. When you want to marry, obìnrin gbọ́dọ̀ ní something in her brain that you want to deposit, when you want to put on the table for that man, for the family. Don't just do this empty skull. Ó kọ̀jọ́ kùnrin yẹn lọ́kọ̀ mọ̀ máa ní ìyàwó mi ò ṣe kinní kan náà, mi ṣe mi bẹ́ẹ̀ náà ṣe ní ká. You are dumb. You must be smart. You must be ready to give. Anything you have that is in your capacity, you must ready to give it out. Don't just hoard it. Kó máa wọ ẹni yẹn, kó má mọ nǹkan yẹn ṣe, kó kàn máa wò pé ó dẹ̀ yẹ kó ṣe báyìí. Ó dẹ̀ wà, Ọlọ́run rí ẹsẹ̀, ṣòro kó tó. Ọlọ́run rí ẹ. Ọlọ́run rí ẹ. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó dá ayé àti ọ̀run rí ẹ. You are not ready to support people. Ó lè lómi ṣe máa kígbe pariwo pariwo, òun fẹ́ ṣe nǹkan kan. Á kàn máa pé tó rọrùn ti mọ̀ pé tóun bá fún kò dẹ́nì kankan tí ó fún. Yóò máa dá jẹ́ náà ní àti family. Ọlọ́run á máa wò pé wò ó kígbe dọ̀la ni. Òun ò ráyè tí. Ẹrù kan Ọlọ́run mọ nǹkan tó ń ṣe náà. But when you are giving your talent, your money, everything in your capacity, when a giver, God sees you, anything you want, yóò tẹ̀ jẹ́ kékeré, Ọlọ́run máa gbé, ó mọ bó ṣe máa fún ẹ, á jù sí ẹ. May the Lord help us. Continue doing your, I don't care. There's no harm in trying. I'm trying. But if you ready, you're not ready to about, but I can go fún yín ká máa gbé kiri. Ebi ò lówó tẹ̀lé fẹ́ gbé fún yín sẹ́. I don't have it. I'm not in share. What I put here is charity house. And belong lè. May the Lord help us. Until I come your way again, you all have a lovely and wonderful day. Enjoy the rest of your day. The two heads I'm beginning, Sister Bumi Kojari. Ah, until I see you people. Yes, two head is better than one. Yes, two head is better than one. Tí ìyàwó àtọkọ bá wà, ìyàwó á sọ báyìí, ọkọ á sọ báyìí. Ó lè jẹ́ tí ìyàwó yẹn tó bá jẹ́ torí ẹ̀ pé ó mọ nǹkan tó ń ṣe. Lọ́kọ máa ní, "Ah, okay, thank you, my wife, thank you, my love." Ẹ kò jókòó síbẹ̀ kò máa ní èyí kí ni ẹ wí bá lè wa. Kí skull ẹ kò dumb. You think man, until I come your way again, you all have a lovely and wonderful. Until I come your way again, enjoy the rest of your day. It's me, your superstar. See you soon. Bye for now. Thank you all for coming. Bye for now. See you soon.